Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. No DNA, no peace. No toxicology, no peace. My people, another shocking update still on justice for Mohbad for inside this very video wey una wan watch. So let's go there, guys.
Ṣé ká fẹ́ ọ? Ṣé ká fọ ni? Tó fẹ́ fi tó lọ tó ṣe Putin.
Ok, tá a gbá lálẹ́ àná.
Ah!
Gbọ́dọ̀ tó ti yé mi.
Ó yá já, ó yá, yín fún ọ díẹ̀, yín jẹ́ fún ọ.
Ọdún náà mo mute mic mi torí mo ṣe kọ́.
Ẹgbẹ́ bá wa bẹ́ẹ̀ já gbọ́, àwọn ò tí ì gbọ́ ẹ tó fẹ́ yẹ fún wa.
Ìkéde tẹ̀ sanwó fún. Wọ́n ní Wùnmí, wọ́n ti lọ file against bàbá wípé wọ́n ń bully Liam, wípé tóun bá ṣe DNA yẹn o, anything can happen to Liam tó bá lọ jẹ́ negative ni o.
Thank you so much.
So wọ́n fẹ́ grant ẹ̀, àbí bọ̀dà tàbí ìsọ dáadáa?
Ẹ wípé ó fẹ́ lo lọ́ọ̀ ọmọ, ó fẹ́ fi de bàbá, wípé tí DNA test yẹn bá lọ come to negative, wípé life ọmọ òun ò safe. Wípé life ọmọ òun ò safe. Ó wá lọ mú, ó wá lọ download fídíò Gùrẹ́sì tí wọ́n sọ ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó fi back ẹ̀ up.
Ó fi back ẹ̀ up.
Wípé example, ó ṣe put in kinní yẹn láti fi tako application bàbá wípé wọ́n fẹ́ ṣe DNA test.
Bẹ́ẹ̀ni.
So wọ́n fẹ́ lo lọ́ọ̀ ọmọ kékeré láti fi de bàbá. So wípé àwa máa ń bully ọmọ ẹ̀ online, wípé àwa máa ń call ẹ̀ out online, ipa máa ń call ọmọ ẹ̀ out online, wípé so life ọmọ òun ò safe, wípé tí wọ́n bá lọ ṣe DNA test tó bá come to negative, wípé life ọmọ òun ò safe. Ìyẹn mí pé Wùnmí ti mọ̀ pé negative ni result máa come.
Anyways, better than see you said so well. Arifa, thank you so much for the gift. But the thing is this, Wumi, we don't have
Arifa, thank you very much, brother mi.
Wumi, we don't have any problem with Liam. We all have got one or two children.
Ayọ̀mí, ó sọ̀rọ̀. Gbàgbé wọlé padà. Arifa, máa bọ̀ lókè.
So we have a child. I have a child too, and some of us have kids too. So we don't have any problem with Liam. Torí àwa náà bímọ, ẹ̀jẹ̀ ló ń ràn nù vein wa náà. So máa ń fìyẹn dé anybody mọ́lẹ̀. Irú lọ́ọ̀ burúkú wo ló fẹ́ gbélé lọ́wọ́? Who is that dumb person that wants to do that for you? So is that what you want to use to stop us from talking about DNA? It can't work now. Kò lè work. We'll talk about DNA. We'll talk about it because ó wà ní ara nǹkan tí a máa lò fún justice.
Gbogbo owó ètò fẹ́ fi silence wa ni Wùnmí wá.
Exactly. Nǹkan tá a máa lò fún fact wa nìyẹn, to know whether it is true. Bóyá Mohbad ló lọ́mọ yẹn, bóyá òun ló lè sí ikú Mohbad. So what are you telling?
Hold on, Perry. Hold on, Perry now.
Ẹni tó sọ̀rọ̀ kan má bínú pé mo sọ.
Perry.
Mr. Latis náà, ṣé kò dẹ̀ lè bọ́ síta kó sọ pé òun ò fẹ́ ní ọmọ òun ò ṣọmọ alọ́ba? Tó bá fẹ́ ṣe DNA test, kó má bu
Ẹ kọ́ fún l'option yẹn lẹ̀ kó kún tó mọ̀ pé òun ò ṣe é, pé kò ń ṣọmọ alọ́ba.
Press conference, kó ṣe news, kó ṣe gbogbo ẹ̀ pé I declare pé mi ò ṣọmọ alọ́ba, anything that belongs to Mohbad, ẹ máa kó lọ, mi ò fẹ́ wàhálà fẹ́ máa tọmọ mi. Àwọn èèyàn á dẹ̀ filẹ̀ èyí tó fẹ́ máa fi fún bàbá wọn á dẹ̀ ní record tọmọ yẹn bá dàgbà. Èyí tó fẹ́ máa sọ, because kò lè ní kí anybody máa sọ̀rọ̀ yẹn o. Òótọ́ ni mo sọ fún yín. Ọmọ táì tí ìbílẹ̀ ni máa sọ̀rọ̀ ọmọ Mohbad, tó bá rí picture, sọ pé ọmọ àlè nìyẹn.
Ṣé pé ọmọ yẹn greedy gan.
Very greedy.
Yeah, kó láti sign ní bàbá náà, kó sọ fún pé yá bọ́ síta, kó sọ pé ọmọ yóò ń ṣọmọ alọ́ba. Àsọ̀rọ̀ tọmọ ẹ bá jọmọ alọ́ba tó fẹ́ gba property ọmọ tóun fokó òun bí, wàá sọ wàá ṣe DNA o. Omi sì ló lórí ẹbí o. Gbogbo nǹkan tó fi ń back up yẹn, wọn kò yẹ òwúlò ń kóòtù, kò ń ṣẹnu bàbá ṣé ẹ má dà wò ó. Ẹ wò ó yìí máa wà force láti sọ pé òun withdraw everything. Bàbá Mohbad
Because àwọn ò ní dákẹ́. Because àwọn ò ní dákẹ́.
Bàbá Mohbad ṣe mọ̀ pé ọmọ àlè kò lè bu iyẹ̀pẹ̀ sórí grave Mohbad tó bá ṣe DNA o. So bàbá Mohbad, ẹ dúró gidi, kò sí nǹkan tó mọ̀ kò ṣe.
Kò gbọ́dọ̀ wá síbi òkú Mohbad.
Tó lè wà lẹ́yìn ẹ̀, ó máa ṣe DNA yẹn.
Certificate yẹn máa bá wa publish ẹ̀ báyìí tó wọ́n mọ yẹn, ọmọ innocent lọ́mọ yẹn. Àní jẹ́ kí Wùmí fi ìranu ẹ̀ kó fi rá ọmọ yẹn lára. Bàbá Mohbad, ẹ gbọ́dọ̀ gbà. Ẹ̀yin ló lórí ẹbí, ẹ̀yin lẹ fi àtọ̀ yín bí Mohbad wá sáyé, kò ń ṣe àtọ̀ Wùmí. Sọ ẹ̀yin alọ́badẹ̀ lọ́mọ yẹn ń jẹ́ tó fi kú. Ẹ jẹ́ fi ilẹ̀.
Alright, ó yá, kún yẹn sọ̀rọ̀.
Let me quickly round up, please. So concerning what I'm saying, Wunmi, you caused everything for anything that is happening to me. Fún ọjọ́ iwájú, ojú ọmọ ẹ̀ tí bẹ́ẹ̀ ti rójú ọmọ, you are running for test, you wọ́n fẹ́ for DNA test, you understand. You cannot use this one to paternity and owó tó dá nígbà yẹn, by the time we are DNA, that money for you vomit money. Vomit it, ọmọ ranu. That person should.
Kó sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ gbogbo lé.
Ẹ káàárọ̀.
Opinion ni pé èmi náà rí nǹkan tí ó yẹ kí Wùmí kó find it difficult láti ṣe.
Tí ẹ jẹ́ dá àwọn ọmọ yẹn lóhùn, kẹ́ padà wá. Ẹ dá àwọn ọmọ yẹn lóhùn, ẹ jọ̀ọ́.
Dìbò.
Okay ma, okay ma.
All right, Sister Debbie.
Ẹ ṣe rí gbogbo èyí tó ń sọ pé Wùmí sọ yẹn, kò tiẹ̀ sí ọ̀rọ̀ níbẹ̀.
Kì í ṣe pé ló sọ, ó apply ni. Kì í ṣe pé ló sọ, ó ti apply, ó ti put in ẹ̀.
Ó kú tilẹ̀, ṣé ó ti gbé dé court of, ó ti gbé dé criminal court ni?
Ẹ
Ó ti gbé
wọ́n file petition yẹn in ni.
Ẹ kí ni Gùrẹ́sì sọ? Kí ni Gùrẹ́sì sọ nínú fídíò tó fi file ẹ̀?
Ní ìtẹ̀ wàá mọ nǹkan tí Gùrẹ́sì lómi, bóyá ń pé DNA test it must or something.
Gùrẹ́sì sọ wípé because ẹ̀wọ̀n ikú Mohbad ó ní ṣe pẹ̀lú ọmọ Liam yẹn.
Okay, yes.
Gùrẹ́sì said nípò ó ní ṣe pẹ̀lú ikú ọmọ Liam yẹn. Nǹkan tí Gùrẹ́sì sọ ni, so òun ló
Ẹ ṣe wá bí ìwé pé tí ok, ó ti wá gbà ní sí pé kò ń ṣe Mohbad ló lọ́mọ. Ṣé òun wá ní ó ní bàbá Mohbad fẹ́ pa Liam tí nígbà tó bá ti ṣe DNA tó wá rí pé kì í ṣe Mohbad lórí, ṣé ó ní ó tún fẹ́ pa bó ṣe bí Wùmí ṣe torí ẹ̀, ó ṣe torí Liam pa Mohbad? Ṣé wá ní bàbá Mohbad máa tún pa Liam padà bó ṣe pa Mohbad, pé kí ṣé ó ní bàbá Mohbad fẹ́ torí yẹn tún pa Liam ni tó fi sọ pé sórí ẹ̀ ń burú ni, àbórí ẹ̀ ń gbálẹ̀? Kò kí ń ṣe bí ẹni working dead country tí wọ́n wà ní, dead country tó wà ní, òun ló fa gbogbo rubbish, tó fa gbogbo òṣìranù tó ń ṣe yẹn. Tó bá yẹ pé ibi tí country ti ibi tí law ti ṣiṣẹ́, tó fi wọ́n ti ṣiṣẹ́ Nàìjíríà ni, gbogbo ẹ̀rọ tó ṣe ẹ̀wọ̀n ní máa ṣe náà. Ọmọ tó jẹ́ tá ti wà lẹ́wọ̀n tipẹ́tipẹ́ lọ́nà òun ráyè tó ráyè tó mi ò dẹ̀ blame ẹ̀. Èèyàn tá a pè léèyàn tẹ́lẹ̀, tá a mọ̀ pé ẹranko, tá a mọ̀ pé òun wà lára àwọn tó ń pààyàn já ayé, tó sọ pé òun jẹ́ lọ́ọ̀yà, òun ni mo rí blame. Mi ò blame ẹ. Lọ́ọ̀yà pààyàn tó gbà ní mo blame náà, tá a rò pé èèyàn ní tẹ́lẹ̀, táwọn pè ní tí wọ́n pè ní activist lawyer, tó ń pè ní human rights lawyer, tí a mọ̀ pé kì í ṣe human rights lawyer ni, tá a mọ̀ pé ṣe ni wọ́n ti price ẹ ni, owó tí tòwó ló fi ṣe human rights lawyer. Wùmí gbọ́ wá ẹ̀jẹ̀ fún ọgbà, wá ṣe orí burúkú, ó wá ṣe orí burúkú. Bàbá ìyà, bàbá òfò, ó ti gbàgbé pé òun náà bí àwọn ọmọ sílẹ̀. Ó dẹ̀bi ní pé òun fẹ́ jèrè àwọn ọmọ wọ̀nyẹn. Bọ́dì kan tó lórúkọ òun jẹ́ Fálànà, Fálànà òṣì, Fálà igbó, olórí burúkú, bàbá rádaràda. Òun ló fa ọgbọ́n rádaràda yẹn. Ṣẹ̀bá òun ló ń kọ́ Wùmí? Ṣẹ̀bí nǹkan tó sọ pé kí Wùmí ṣe ni Wùmí ṣe. Ẹ́ ọdẹ ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ tí wàá fi sperm ẹ bí, tí wàá fi sperm ẹ bí lọ́mọ tó yẹ pé bóyá bí last born ẹ gan kò lè dúró sípò last born ẹ, kò lè dúró sípò last born ẹ. Wọ́n gbà kó ba orúkọ tí wọ́n ti bìlí pé òun build láti ọdún ọdún, láti ọdún bí ọdún. Ọmọ yẹn wá ba orúkọ yẹn jẹ́ torí Fálànà tí wọ́n bá mọ̀ pé orúkọ yẹn ti bàjẹ́, orúkọ yẹn ti bàjẹ́ láti ọdún tó kọjá. Fálànà, àtọdún tó kọjá tó ti jẹ́ lọ́ọ̀yà Wùmí, lọ́ọ̀yà pààyàn, tó ti jẹ́ murder lọ́ọ̀yà, àtọdún tó kọjá lórúkọ ẹ ti bàjẹ́. Orúkọ ẹ ti bàjẹ́, ó dẹ̀ ti bàjẹ́ nìyẹn, torí gbogbo orí burúkú tí Wùmí ṣe, ìwọ lọ nǹkan tó ní kí Wùmí máa ṣe, òun ni Wùmí ṣe. Ṣùgbọ́n gbogbo yín máa gbà ẹ̀san. Kò sí Wùmí bá file case, ìbá file anything, any video tí Wùmí bá wù kó file papọ̀, kò sí bá ṣe rí. Bí ògo ti ń jẹ́ tọ́lọ́run sí èmi sọ́mọdé pàpà ń sọ ẹ̀yin, ẹ jẹ́ kí ẹjọ́, ẹ jẹ́ kó dé criminal court náà, ẹ jẹ́ kẹjọ́ dé court gbọ̀ngàn náà sẹ̀.
Ẹ̀yin máa ríṣẹ́ ọwọ́ Ọlọ́run. Ọlọ́run àwọn ọmọ ogun máa ṣiṣẹ́. Anything tó bá wù mí kó lọ file sẹ́. Ẹ jẹ́ kí Fálànà tún sọ fún mi pé kó tún lọ file nǹkan mi, kó tún lọ gbé fídíò sí mi, kó tún lọ gbé fídíò mi, kó tún lọ join ẹ̀ mọ́ èyí tí Wùmí ti join, kó lọ submit ẹ̀. Àní Ọlọ́run máa gba gbogbo ó. Bí àlá ló ṣe máa rí, àní bí àlá ló ṣe máa rí nígbà sílẹ̀ máa mọ́. Wùmí, wọ́n máa pa Wùmí very soon. Ẹ̀yẹ máa wòran. Kò sí ọ̀nà tí Wùmí agbègbà, kò sí bí Fálànà ṣe lè sọ pé, kò sí bí Fálànà ṣe lè sọ pé òun ní ọpọlọ, òun ka ìwé, òun ka ìwé, òun ní ọpọlọ tí ò ní lulẹ̀. Àní ọ̀sẹ̀ wọ́n ní Fálànà, mo sọ fún yín pé bí Fálànà ṣe wà yẹn lórí justice for Mohbad, mo lọ́lọ́run máa fi ṣe. Mo ní Dáfídì lọ́lọ́run máa fi ẹni lọ́ọ̀yà táwọn bá gbà ó, Dáfídì lọ́lọ́run máa fi ṣe fún àwa. Fálànà bó ṣe wà yẹn, Gòláyàtì ní Fálànà lórí justice for Mohbad, Gòláyàtì ni. Àwọn ọlọ́mọ ọ̀rẹ́ yìí wọn, ẹ gbàgbé, ẹ gbàgbé orúkọ, ẹ gbàgbé ipò, ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ gbàgbé ibi tó ti lè dé, ibi tó ti lè wà nínú ayé. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, Ọlọ́run àwọn ọmọ ogun, òun ló ń jẹ ìjà yẹn, torí Wùmí ti pa Mohbad, ó ti gbà pé ó ti tán, ó ti pa Mohbad, ó ti gbà pé kò sí case, ó ti gbà pé kò sí kan tí ó lè tí ó máa ṣẹlẹ̀. Ṣèbí àpàyàn ẹ̀, ṣèbí ọkọ ẹ̀ Sam Larry, ṣèbó sọ pé ó ní wọ́n ti kú, wọ́n ti gbé sí, ó ní all station settle, ó ní no case to answer, ó ní all station settle, no case to answer. But at the end of the day nǹkan, wọ́n padà lọ wú òkú Mohbad. Àwọn tí àwọn gan mọ̀ pé ikú Wùmí, pé ọwọ́ Wùmí ní ikú Mohbad tí wọ́n. At the end of the day, mo mọ̀ pé wọ́n ń gé kàbámọ̀ jẹ báyìí pé àwọn ìbámu káwọn máa lọ fight kí wọ́n wú òkú Mohbad ńgbà yẹn. Mo mọ̀ pé ìṣẹ̀pẹ̀tẹ́rì Ìyábọ̀ Òjó, artificial human being, mo mọ̀ pé ó ń gé kàbámọ̀ jẹ́ lẹ́ni sí pé ah, òun bá mọ̀ kó máa léwájú láti lọ wó òkú Mohbad, tó bá mọ̀ pé ọ̀dọ̀ ní kí nìyẹn, tó máa mọ̀ pé ìdí gbọ̀ngàn ni so ti rùn. Mo mọ̀ pé ó regret lẹ́ni. So Wùmí, bó ti Wùmí ti gbà pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Sam Larry ti sọ pé ó ti kú, wọ́n ti gbé sí. Ó dẹ̀ sọ pé ó ní ojú àlá lòkú ti máa yọ síyàn, pé kì í ṣe lójú alẹ́ àmì wípé inú fíìmù lòun ti máa rí, pé kò lè ṣẹlẹ̀ lójú ayé. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lé ní àwọn òbí lìfọ̀ ẹ̀. Ọlọ́run ti bẹ̀rẹ̀ ṣẹ́ náà. Ẹ má jẹ́ ká bọ́dọ̀ ara wa, ẹ má mọ̀ tí ẹ jẹ́ ká bọ́dọ̀ rárá àti rárá. Ọlọ́run àwọn ọmọ ogun ni ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, iṣẹ́ tó dẹ̀ bẹ̀rẹ̀, ó máa parí ẹ̀. Ó ní Ọlọ́run ní Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin, Alpha àti Omega ló ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó máa parí. Ọlọ́run kì í ṣiṣẹ́ òun lábọ̀. Ó ní Ọlọ́run aláṣẹ pé ní òun ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ òun. Tí ó bá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, kò ní tú àṣírí Wùmí àti gbogbo àwọn tó mọ̀ nípa ikú Wùmí. Gbogbo bí ìyá Mohbad ṣe ń ṣe ẹ̀sìn, kò ní máa ṣe ẹ̀sìn bẹ́ẹ̀ yẹn. So gbogbo bí àṣírí gbogbo wọn ṣe tú, kò ní máa tú. So Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́, ìjọba yẹn ká bọ́dà. Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ jẹ́ kí Wùmí tún lọ fight, ẹ jẹ́ kó tún lọ fight nǹkan mi, ẹ jẹ́ kó tún lọ gbé fídíò mi, kó tún lọ gbé mọ́. Wùmí máa ṣẹ̀ sí Wùmí bó ṣe wà yẹn, máa pa Wùmí. Èmi sọ fún yín, àná máa pa Wùmí nínú justice yìí. Nígbà tá a bá máa gba ìdájọ́ òdodo, ikú, ìdájọ́ ikú ni wọ́n máa sọ fún, ni wọ́n máa ṣe fún Wùmí. Wọ́n ní kí wọ́n lọ yẹgi fún Wùmí lójú ẹsẹ̀, nítorí pé atrocity tí Wùmí ti commit ó ti pọ̀ jù. Mo sọ yìí, mo dúró ná.
Sísá mi, ẹ bá bínú pé mo sáré wọlé bẹ́ẹ̀ yẹn. A ní láti wọlé ká máa file bó ṣe ń lọ, bó ṣe ń lọ náà. Kì í ṣe Goliath nìkan. Wùmí àtàwọn ọmọ ogun ẹ̀, wọ́n ti di Pharaoh, wọ́n ti di Pharaoh tó parẹ́ sínú òkun gbogbo. Wọ́n máa parẹ́ ní tóun gbogbo tó gbójúlé, tóun tagbára ẹnikẹ́ni yóò koríko jẹ́ nínú wọn. Kò tí ì rí nǹkan kan. Àwọn ayé lérò pé ń bá òun tọwọ́ bọ̀. Àwọn ogun ọ̀run ti dá sí i. Bẹ́ẹ̀ ni, ogun ọ̀run ti dá sí, ẹ̀mí mímọ́ ti lọ́wọ́ sí i. Ó máa jẹ̀yà ní àjẹyó dọ́gba. A máa bójú ẹ̀yìn báyìí, Egypt ẹ̀ a kì yóò rí mọ́. Bẹ́ẹ̀ ni, àkọsílẹ̀ ni, àṣẹ ni, kì í ṣàbà. Ọlọ́run ti sọ, ó ti di dandan kó mú ṣẹ. Kò bá lọ gba kí ló difficult fún la. Ok, ó sọ wípé wọ́n máa bully ọmọ. Kí ni reason tó ṣe fẹ́ bully ọmọ yìí? Gbogbo wa mọ̀ wípé fine, kì í ṣọmọ alọ́ba.
Báyìí gan ni wọ́n máa ṣe bully ẹ̀. Ìdí tó máa fi bully ẹ̀ gangan sí nìyẹn tí ò bá ṣe.
Tó bá ṣe bọ́, tó bá ṣe, a máa yọwọ́ afílẹ̀ àti mọ̀ pé kì í ṣe ọmọ wa, kì í ṣe ọmọ bàbá, kì í ṣe ẹbí alọ́ba, kò sí lára ẹbí kankan. So a máa fọmọ lọ́mọ lẹ̀, máa lọ. The stigma tọmọ yẹn kàn máa gbé kiri ni wípé àti kọ́ wípé ọmọ àlè ni ẹ. Ó wá kú kó wá ṣe wá lọ máa sọ wípé bàbá ẹ̀ rèé fún ọmọ yẹn. Ó dẹ̀ kú sí ẹ lọ́wọ́ náà.
A fẹ́ mọ bàbá ẹ̀, àwọn ò fẹ́ mọ bàbá ẹ̀.
Ọmọ wọn, bàbá ẹ̀ pé bàbá ẹ̀ rèé o, ọmọ o. Stigma tọmọ yẹn kàn máa rù kiri náà ni wípé ọmọ àlè nìyẹn. Kò sẹ́ni tó lè fi wọn bàbá yẹn tó lè fi wọn ọmọ yẹn láyé mọ́, tó máa sọ wípé tọmọ yẹn máa gbàgbọ́ pé bàbá òun ni. Ọmọ tẹ ti gbé fẹlẹ, tẹ gbé fẹlẹ, ẹnu rẹ táwa lè fẹ́ tọ́ka sí. Come out and let your scare be gone. Jáwọ́ kúrò ní gbogbo iṣẹ́ burúkú. Kó gbà fọlọ́run. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti pa, ó ti pa. Ọba dẹ̀ máa pa ẹ̀ sọ, fine. Ọba dẹ̀ nípa ẹ̀ sọ, fine. Come out. Ó tẹ̀sí bọ́n ṣe nípa ẹ̀ dì lórí ẹni tó bá pààyàn ní ìdáhùn náà fi ń pa o. Ó ní ẹnikẹ́ni tó bá ti gbé idà yìí sókè, Ó ní ó máa wá sí lórí ni. Ó di dandan, ó wá sí ẹ lórí. Ah, kò sí tó lè ṣe. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. A máa fi tiẹ̀ jófin. Orílẹ̀-èdè Nàìjíríà yìí máa fi tiẹ̀ jófin. Bẹ́ẹ̀ ni, kò sí tó lè kó lọ kó bọ̀, ó máa fi tiẹ̀ jófin. Èmi ò kẹ́ ẹ anybody. Ọba wàásù Jésù fún ẹ, kò gbọ́ gbóhùn ẹ, kò gbà. It is late for you. Jésù gan fi tipátipá mẹ́nikẹ́ni sọ dọmọ lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n nílé tó kó sí yìí, ó máa jẹ̀yà ẹ̀.
Thank you.
Bẹ́ẹ̀ ni, ó máa jẹ̀yà ẹ̀ lájẹ̀dọ́gba ni. Ó máa ṣe DNA yẹn, a máa mọ̀ ojúlówó ọmọ àti tí kìí ṣe. Èèyàn lè gbọ́mọ bá fọ́ṣùn. Ṣé kí ọmọ àlè wà lọ bo erùpẹ̀ sí ọmọ ọlọ́mọ lójú? Kò lè ṣètẹ́wọ́gbà. Possible, possible. Bíbélì gan sọ ní kú lèrè ẹ̀ṣẹ̀. Gbẹ́nikẹ́ni tó bá ti ṣẹ̀, tó ti pọ́ ọmọlàkejì ẹ̀, tó fẹ́nu bọ́ ọmọlàkejì ẹ̀, tó fi dà pa ni, tó fohunkóhun pa, tó ní àmà irú lè gba ìdàlá, ó ti pa. Kò sọ̀rọ̀, kò sọ kó pé méjì ká dáadáa máa ka ọ̀rọ̀ náà gbàgbé pé ètò gbàgbé kó fi ṣe tọ́lọ́ ìranù ló fi ń ṣe kiri, transformer ló ń jẹ́pọ̀ kiri. Ó gbọ́n tọ́mọ yẹn sọ ni, ó ní tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo sọ lọ́jọ́ yẹn, mo ní tí ọba pa ẹnìkan, ó wo erùpẹ̀ ilẹ̀ máa dìde lórí justice, wọ́n máa fún ẹ tó Ọlọ́run ó ti gbé ẹ̀sọ́ ìjà. Ah, ọ̀gá mi, Ọlọ́run á bless yín sà. Lórúkọ Jésù, justice àmàrègbà.
Inshallah.
Ẹ ní sìnkú ọmọ ẹnì kankan nínú wa, a ò ní sìnkú ọmọ.
Inshallah.
Láṣẹ Èdùmàrè.
Ẹ ṣé
Gbogbo ẹ̀dá tó bá dúró ní kọ̀kọ̀, tó bá ní kí ibi ṣẹlẹ̀ sí wa, níbí máa ṣẹlẹ̀ sí. Láṣẹ Èdùmàrè.
Thank you.
Olúbọ̀ ṣẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ah.
God bless you. I appreciate
Ẹ ló bọ̀dà láti ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, hold on.
Ẹ káàsán gbolé.
Ẹ káàárọ̀.
Ṣé máa sọ̀rọ̀ lọ?
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣe rí nǹkan tó ṣe wù mí, àkọ́ọ̀gbà àti ìyá olórí burúkú Jùmọ̀kẹ́ tóbi ni. Wọ́n ti ń sọ fún yín pé o lè gbọ́ ọmọ bà fọ́ṣùn, pé kò ṣe nǹkan kan, wà á dẹ̀ gbógun ẹ̀. Toró mọ̀ pé àwọn kan àtẹ pé àwọn tó bá níláárí náà máa ń gbé ọmọ àlè fún. Ṣùgbọ́n Wùnmí, má jẹ́ ntàn ẹ̀, o ṣe lè láṣẹ mọ́. Tó bá sọ pé òkè o ò fẹ́ ṣe DNA, kò kan ayé, kò ṣe anything, kò tẹ̀ ní mí ní àwa tó fi wo wa bàbá fowó ṣe nǹkan míì. Ṣùgbọ́n nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe fún ẹ, tó fẹ́ sọ fún ẹ Wùnmí ni pé yọ owó ẹ̀ kò ní gbogbo nǹkan Mohbad, kó nǹkan yẹn fún bàbá Tóbi, torí ìyá Tóbi kò tọ́jú Mohbad, bàbá ẹ̀ ló tọ́jú ẹ̀. Wọ́n ní owó tán fi ń tọ́jú ọmọ ẹyọ kan, wọ́n lè fi kọ́lé three bedroom flat. Kó gbogbo nǹkan nìyẹn kó fún bàbá Mohbad, kó máa lọ. Kò sẹ́ni tó fẹ́ máa tó bímọ fún àbí nǹkan bẹ́ẹ̀.
A fẹ́ mọ bàbá ọmọ.
Ládùúgbò ló ń tẹ̀sí.
A fẹ́ mọ bàbá ọmọ.
Gbogbo èèyàn ló ń tẹ̀sí. Mi ò fẹ́, kò sẹ́ni tó fẹ́ mọ bàbá ọmọ tí ó ti ń ṣe ti Mohbad yẹn máa lọ, kò ṣe nǹkan bí ṣe ń wọ̀ ẹ́ mú wù mí gan. O lè tẹ̀sí bàbá mi gan tó wà tó ti kú tipẹ́ pé bóyá òun ló lọ́mọ, kò kan ayé. Anybody tó bá lọ́mọ ni kò sí tó kàn ń bẹ̀ sí nǹkan àfẹ́mẹ́ tó lọ́mọ. Má wùlẹ̀ jẹ́ ká náwó jìnnà jù. Gbogbo nǹkan Mohbad yan dẹ́, kò sẹ́ni tó máa wo ibi tọ́mọ ẹ wà. Ìwọ àtọmọ ẹlẹ́ni lẹ́ni ìṣòro àtiwọ́ náà. Ṣùgbọ́n tó bá ṣe test yẹn, tó bá dé London, ó ṣége ìyàwó ajẹ́. Mo fi ọwọ́ mi lu àyà fún ẹ bí àṣà
Kì í ṣe London nìkan, kì í ṣe London, gbogbo anywhere ní Europe ni.
Tó bá dé London, tó bá wà ní wọlé àbí kò dé Scotland gan, ó bá wà ní wọlé, àmú ẹ jáde ńbẹ. Olórí burúkú ò ní kú re. Ọmọ 24 years tó ń hùwà burúkú. Kò sẹ́ni tó ní kó ṣe test o. Báwo lè ṣe test bọ̀? Yọwọ́ nǹkan ní nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ júlẹ̀lẹ̀, kó máa lọ́lọ́ rẹ̀. Ògùn ló máa pẹ́ àti yí ẹ̀jẹ̀ mọ̀ pé tẹ́pẹ́ irun orí ẹ̀ dàbí ó dàbí òbò arúgbó yẹn. Ó lọ. Ẹ ṣe sà, ẹ ṣe gbolé.
Ẹ ṣe. Abi sẹ́sì.
Ẹ káàsán o, àbí ẹ káàárọ̀ everyone, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa.
Báwo ni?
Lọ́la tí èmi mò ń sọ̀rọ̀, kì í ṣe Abiset, mo busy, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Alright.
Kì í ṣe Abiset ló ń sọ̀rọ̀, èmi mò ń sọ̀rọ̀.
Ah, jẹ́ kó wá, ó yá, sọ̀rọ̀ sọ̀rọ̀, ó yá, à ń gbọ́ ẹ̀, à ń gbọ́ ẹ̀. Jẹ́ n sáré gbé call yìí. Mo ń bọ̀ náà, jẹ́ n sáré gbé call yìí. Ọ̀rọ̀ máa ń gbé inú ẹ̀ ni.
Ẹ wò ó.
God protection, problem, problem.
Ṣe rí Wùmí, ṣe rí Wùmí ẹ, ọ̀rọ̀ Wùmí òun ló simple jù. Ṣe bó ti ó ti file case, àwa náà máa file case títì ẹ náà, torí ìwọ fúnra ẹ ló sọ pé ikú tó yẹ kí Mohbad kú, ó ní òun ní Liam, ó ní ikú tó yẹ kí Liam kú, òun ní Mohbad tó ti gbà kú yẹn. Ìwọ fúnra ẹ ló gbé ọmọ ẹ sí under bullying, kì í ṣàwa. Ìwọ ló sọ pé ẹ Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ ẹ kú mọ́, nítorí pé kí ni ikú tó yẹ kí Liam kú, ewúrẹ́ tó gbé dání.
No, oh. Onílé, má bínú.
Mo ti sọ lọ́jọ́ yẹn, mo ní ọmọ Mo ní ọmọ ọwọ́ ẹ, mo ní ewúrẹ́ ni, mo ní ewúrẹ́ ni. O rò pé mò ń ṣeré pa àbí? Ṣebí ìwọ yìí kan náà ló sọ, tó sọ pé wọ́n ti fi ọwọ́ ewúrẹ́ tán print, pé wọ́n ti fi tán print ogún ológun so that a lè ráyè kó ogún ológun, a lè ráyè kó jẹ.
Onílé, má bínú.
Wò ó, aláyé aláyé bàjẹ́, aláyé rírun, gbé ewúrẹ́ ẹ lọ, gbé ewúrẹ́ lọ sọ́dọ̀ àbá rẹ̀. Àbá rẹ̀ nídìí mẹ́ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ kó òṣì dànù. Olè ní ẹ, olè, olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ. Nobody that is bullying your child. Ìwọ ló gbé ojú ọmọ yẹn síta, ìwọ ló sọ pé ọmọ yẹn jọ Mohbad. Ó tún ṣẹ̀ṣẹ̀ tún ya fọ́tò recently, ó kọjú ọmọ yẹn sí east, ó kọjú ọmọ yẹn sí east, ó wá ṣẹ̀ṣẹ̀ ọmọ bí ọmọ agric, adìyẹ agric tó jẹ́ sọ pé ó ti jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ látọjọ́ tó ti pẹ́. Ó wá ṣẹ̀ṣẹ̀ ọmọ wọ́kọ̀wọ́kọ́.
Protection, má bọ ọmọ yẹn, má bọ ọmọ yẹn, God protection.
Kí ló sọ?
Àní o máa yé máa bọ́ ọmọ yẹn mọ́ ah.
Mi bú ọmọ yẹn, bọ̀dá láti mi bú ìyá ẹ̀ ló fà, ìyá ẹ̀ ló gbé ọmọ yẹn sí bully, ìyá ẹ̀ ló gbé síbẹ̀. Ó yẹ gbé ọmọ yẹn padà. Òun ló sọ, Wùmí ló sọ, bọ̀dá láti Wùmí ló ní ọmọ yẹn, ó ní pé kì í ó ní Mohbad ló ní pé wọ́n fi tán print. Definitely.
Má bu ọmọ yẹn tí òbí ṣé wò bímọ ni. Ó yá, ẹ ó yá, máa sọ̀rọ̀ ẹ lọ, sọ̀rọ̀ ẹ lọ, iṣẹ́ àsọ̀rọ̀ ẹ lọ.
Wùmí ló gbé ọmọ yẹn, Wùmí ló gbé ọmọ yẹn sí under threat, kò ń ṣe bàbá. Definitely, nígbà tí kí òun ti file tiẹ̀, kí bàbá náà kan lọ file tiwọn, kí file kó pàdé file, bí ogun ṣe máa ń pàdé ológun, kí file náà kó lọ pàdé file. Torí Wùmí adẹ̀tún máa back ẹ̀ up pẹ̀lú ibi tó ti sọ pé, tó ti ní pé ẹ Mohbad, torí Mohbad, torí Liam ni wọ́n ṣe pa Mohbad. Definitely, ìwọ ló ń threaten Liam, kò sí anybody tó bá ẹ ń bully ọmọ ẹ. Ó lọ sí party ní àná, ó lọ ṣọyàn, ó lọ ṣọmú bí ọmú expiring breast, ó gbé expiring breast, ó gbé lọ sí kíní oníkíní lánàá. Ó wá di èní, ìwọ wá lọ ń sọ̀sọ̀kúsọ, ìwọ wá lọ ń sọ pé òun file yẹn ló máa ṣekú pa ẹ́. Èṣù Jùmọ̀kẹ́, tó bá lọ gbé àgbákò ọmọ, àgbákò olórí burúkú ọmọ tó gbé síta, tó bí Amẹ́ríkà, tó jòkó sí yẹn, tá bá ta ẹ́ ní rọ́bà, tá bá ta ẹ́ ní rọ́bà ń bibẹ̀ wà láìtàlẹ̀, ò ní jèrè ayé ẹ̀wọ̀. Ẹ̀yin olórí burúkú ẹbí kóògùn ládé kó fa ẹ̀jẹ̀ yín dànù dànù.
Tó ti ṣe tán.
Padà wá disturb èèyàn mọ́ bí òkú máa lọ. Á sex area sọ̀rọ̀ jà yẹn.
Olórí ẹbí ní tó ti ṣe tán àṣẹ.
Host, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbọ́ wa.
Báwo ni ìjà ṣó wà?
Ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ díẹ̀.
Kí ló dé?
Ìyàtọ̀ náà ni pé lórí bí wàá fún báṣì, but mo kàn fẹ́ wá sọ reality ni. Reality náà dẹ̀ ni pé mo mọ̀ wípé àwọn èèyàn tó close mọ́ bàbá wọn ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn lórí nǹkan tẹ́ sọ pé Wùnmí ṣe. I believe in action. Àtòtọ́ a lè máa sọ ká máa bá ṣùgbọ́n bá ṣe ń bàṣ káwọn bàbá ó lè máa help wa ní other side with action, because everything in this world is about action. A kò lè máa sọ kí action máa kó máa jáde. Mí níwọ̀n ṣe action lórí eléyìí tẹ̀sẹ̀ sọ lẹ́nìí. Bàbá ní ìdí kò sójú àárín níbi kankan mọ́. Ọmọ yìí ò náànú lójú, wọ́n pè ní Wùnmí yìí ìka.
Eléyà àánú, ojú àánú eléyìí ti fọ́.
Kò sí àwọn náà ni pé kò sí àánú lójú ẹ̀mọ́. So torí náà, ẹni tó bá máa bá jàjà náà kò gbọ́dọ̀ fi àánú sójú pẹ̀lú ẹ̀fọ́ mọ̀ yìí. Ọmọ àjọ dúró, ọjọ́ máa tá ni. Àwọn nǹkan tó dẹ̀ wálẹ̀ kò ní right. Bàbá ló ní upper hand jù lọ nínú gbogbo nǹkan tó wà lẹ̀ yìí. Lórí nǹkan tó fẹ́ tẹ ẹsẹ̀ bọ̀ yìí, bàbá náà gbọ́dọ̀ bá tẹsẹ̀ bọ̀ pẹ̀lú ṣòkòtò. Lórí kíni wọ́n gbọ́dọ̀ ọmọ sún òun náà lórí paternity fraud. Ohun tó bá fi lè mú, tó bá lè mú ìmọ̀ràn fún bàbá yín pé tí òun bá ṣe é, tó bá wà negative, àwọn èèyàn máa búdè ọmọ. Ṣé òun mọ̀ pé ọmọ yẹn kò ṣọmọ Mohbad? Ẹ kó kúkú come out tó kó sọ fáwọn èèyàn. Ó dẹ̀ sọ fún bàbá, bó bá tẹ̀lé sọ fáwọn èèyàn, ó sọ fún bàbá, "Bàbá, ọmọ yìí ò ń ṣe ọmọ yín, ọmọ yín mọ́, kò ń ṣe ọmọ ọmọ yín." Ó dáa, gbé gbogbo nǹkan wẹ̀ lẹ̀. Tó bá jẹ́ pé ó fẹ́ ṣàánú ẹ, wá fún ẹ nínú nǹkan tó bá fẹ́ fún ẹ. Tó bàbá bá fẹ́ ṣàánú ẹ ní o, wá fún ẹ díẹ̀ nínú ẹ. Bàbá dẹ̀ fẹ́ ṣàánú ẹ, wọ́n ló mọ̀ àti ẹ̀ máa mọ̀ pé òkè ọ̀rọ̀ díẹ̀ ní ti kúrò níbi bẹ̀. Gbogbo èyí tó ń gbé wá tó náà fẹ́ ṣe, kó ṣe gbogbo èèyàn ló máa sùn síbì kan náà o. Lọ́ọ̀yà tàwọn náà kò dẹ̀ lè sùn síbì kan náà. Wọ́n máa jà lórí pé for the fact pé o sọ bẹ́ẹ̀, that means nínú ọkàn ẹ, o mọ̀ pé Mohbad kọ́ ló na ọmọ yẹn nìyẹn. So why will you come out and tell someone that pé tó bá ṣe DNA, tó bá come out negative, that means ẹ máa sùn bàbá lórí ẹ̀, nítorí pé àwọn èèyàn ti ń dúró de pé ọmọ apá? Ó ti wà obvious pé ọmọ yẹn kì í ṣe ọmọ Mohbad then. So even tá bá ṣe gan, tó bá jẹ́ negative, bàbá gan náà tún gbọ́dọ̀ sue ẹ lórí paternity fraud tó ṣe lórí ọmọ ẹ̀. Wọ́n sue ẹ lórí ẹ̀. So this is call for action. It is not about talking, talking, talking. Bàbá náà kọ́ sí kọ́ move, kọ́ take action lórí ìyẹn lọ ìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Sister Debbie, lórí lọ́ọ̀yà tẹ̀yìn sọ pé ẹ bàbá Fálànà kínní kan, ẹ má blame bàbá oní bàbá, owó iṣẹ́ ẹ̀ ló ń ṣe. Èmi ò dẹ̀ lérò pé Wùnmí ní owó bàbá lọ́wọ́ tó bá sáwọn kan tó wà lábẹ́lẹ̀ tó ń gbé gbẹ̀m fún bàbá. So ní bó ṣe wà nílùú ìtawà yìí náà ni Tí lọ́ọ̀yà ẹ bá mọ̀ pé irọ́ ló ń pa, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Hello?
Tó bá gbé owó sílẹ̀, even kọ́ mọ̀ pé olè ní ẹ, wọ́n sì máa máa fight fún ẹ lọ ní pé àní sẹ́ wọ́n máa defend ẹ lọ.
Eh?
Nǹkan tẹ̀mí rí pé bàbá Fálànà ṣe fún mi nìyẹn, nítorí pé wọ́n ti gbé owó fún wọn, so torí náà wọ́n ṣe kí ni, wọ́n ń defend ẹ lọ.
Alhamdulillah.
Wọ́n mọ̀ pé nǹkan tó ṣe ò dáa bọ́ ṣá máa bàtà ẹni tó ń jà fún, tó ń sanwó, tó ń gbowó lé lórí, ṣé ó máa bàtà lọ́ máa sọ pé à tó tọ́ o, òun nǹkan tó ṣe ò dáa o, àwọn ò lè ṣe? No, wọ́n máa fight it to the end. That's the reason why àwọn lọ́ọ̀yà bàbá náà gbọ́dọ̀ dúró déédéé. Wọ́n jọ máa fight ẹ̀ ní débi tá a máa fi rí justice.
Ó ní amẹ́ni kìíní.
Nǹkan tẹ̀mí máa sọ nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́.
Jẹ́ kí n ṣe show tán mọ́ wa lórí show, máa pẹ́ para bá ṣe tán.
Thank you so much, Abi Sexy. Can we have you Cocolate, please?
Kókó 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 lẹ́ kókó.
Ẹ káàsán gbogbo ilé. My Ferry, everyone in the house, Madam Debbie, Ade, Adala Chiwapa, ẹ káàsán.
How are you, Mrs.
Ah.
Ẹ káàsán gbogbo panelists, all the commenters, ẹ káàsán. Wùmí Wùmí, ọ̀gá.
Bẹ́ẹ̀ kókó lẹ̀.
Mo ẹ̀ṣẹ̀ rí pé.
Kókó lẹ̀, jẹ́ n sáré gbé call màmá yẹn, àwọn òun pẹ́ jọ. Ẹ ló màmá.
Mr. Ladisne, ẹ má bínú pé mo disturb ẹ. Jẹ́ tó sáré sọ àwọn point kan tí bàbá náà máa fi sínú títí ẹ̀. Ṣé ẹ mọ̀ pé Prime Boy sọ pé wọ́n jàdọ́mọ? Nǹkan tí Prime Boy sọ kọ́ bá wa back ẹ̀ up. Nǹkan tí Spendy sọ pé ó náà máa end career, bó ṣe end career ní flash àbí kí wọ́n ti ń pè wípé wọ́n jà sọ̀rọ̀ ọmọ ẹjọ́ bá wa jẹ́ kó bá wa fi gbogbo ẹ̀ gbáǹdì ẹjọ́.
Liz flush.
Táwọn bá fi pé òun mọ tiwọn, àwa náà.